Àwòrán ń ròde.
Òdèrè o, ẹyẹ funfun ròde bàgẹ́bàgẹ́.
Àwòrán ń ròde.
Òdèrè o,
Ẹyẹ funfun ń ròde Òsè.
bàgẹ́bàgẹ́. Ó di wá pé.
Ẹ ṣeun. A sì dé bá a ṣe ń dé gẹ́gẹ́ bí ìṣe wa. Nítorí àrà gbádùgbádùn láyé lórúkọ tá à ń pe Ifá, á di ṣìkìṣìkì lọ́kàn lórúkọ tá à ń pe èṣù ọ̀dàrà, àmọ́ ọmọ ọlọ́mọ lọ́kàn má gbọ̀nyìn lórúkọ tá à ń pè yín ìyá mi àjẹ́. Gbogbo yín lẹ parapọ̀ tá ẹ ní ìpè ìbọ̀tà bá dẹrù ogun dé. Ẹ̀yin àjẹ́ ayé o, ẹ̀yin ẹja fíofío, ẹ̀yin òṣùràǹgà, ó yá dìde o.
Ẹ̀yin àwọn ẹ̀yẹ wá ẹgbẹ́ fẹ́ yẹ. Ẹ̀yin ẹyẹ sọ̀rọ̀ mọ̀gá. Ẹ̀yẹ mọ̀gá mọ̀gá sọ̀rọ̀. Àmọ̀kú ìtọ̀nà.
Ẹni mọ̀nà ní ìtàn.
Ẹ tún ṣe bí ìṣe yín.
Bẹ́ẹ̀ni.
Ó mà dá kẹ́yìn ò ládéhùn o. Ìtẹ́ tún ṣe yìí, ẹ tún rí tẹ́ tún fi gbà.
Ẹ̀sìn.
Ẹ wá ṣeun o. Àwọn ìyá mi ò pàkẹ́ àlàkẹ́. Alágọ́gọ́dẹ ajímọ̀jẹ kátólẹ́gùn. Ìyá mi tí ẹ̀jẹ̀ rẹ̀ tẹ́tí tún wà mí. Ẹ̀yẹ lẹ́yìn ọ̀run àtayé o. Wọ́n ti tún gbọ́njẹ yín wá o. Oúnjẹ yín ọ̀rẹ́ lọ́wọ́ wọ̀ yìí o. Tó wọ́n lè fi sẹ́yìn jẹ́ o. Wọ́n lè fi sẹ́yìn jẹ́ o. Bóyá.
Gẹ́gẹ́ bí ìṣe wa. Àwòrán ń ròde.
Òdèrè o, ẹyẹ funfun ròde bàgẹ́bàgẹ́.
Bí ọ̀rọ̀ tí mò ń bá ọ sọ, mo fẹ́ kó o fi sọ́wọ́ àlàáfíà rẹ, kó o má fi jẹun, kó má bàa sọnù. Ẹsẹ̀ mi ní ọ̀tọ̀. Àwọn àgbà bọ̀, wọ́n lọ́mọ òní bá pèlé ìyá rẹ̀ kó sasọ́ró. Bí mo ṣe ń tọ́ ni ọ̀tọ̀. Nígbà tó Olódùmarè bá lọ yá, bọ́ bá mú ẹrú rẹ̀ sọ́dọ̀, àtìgbà tí mo sì ń bẹ láyé. Wọn ò fẹ́ kọ́ ọ mú kan mọ́kan o. Gbogbo ẹni tó bá mú kan mọ́kan nídìí iṣẹ́ Ifá, aṣọ ọrú wọn a máa pọ́n ni. N ò sì fẹ́ kọ́ ọ bá wọn sáwọ́ àparò. Àwo lèkélèké tí mo bá wọn ṣe mo fẹ́ kọ́ ọ ṣe. Ẹ̀yin, gbogbo ẹni bá bá ṣòro dọ́dọ̀ rẹ̀, ẹni tí Ifá bá ní ọ béèrè ni ọ béèrè. Má fi kún kọ́ sì má dín kú òun bẹ́ẹ̀. Ọ̀rúnmìlà ò fẹ́rọ̀ o, ọ̀pẹ̀lẹ̀ ò sì ṣèké. Onítọ̀nà rẹ̀ ní ń ṣèké. Mo fẹ́ kọ́ ọ fi sọ́wọ́ àlàáfíà rẹ̀, kọ́ ọ má fi jẹun. Ọ gbọ́dọ̀ mú kan mọ́kan níbi iṣẹ́ Ifá yìí o. Èèwọ̀ ni ọ. Àwọn alálẹ̀ ò ní bínú sí ọ. Ìwọ náà ṣàṣeyẹ o. Ifá ó gbè ọ́ o. Ọ̀rúnmìlà ó ṣalátìlẹ́yìn fún ọ. Ọ ní sílẹ̀ tẹ́ o. Ọ ní tójú lẹ̀ mọ́lẹ̀.
Ẹ ṣeun, mo gbọ́ yín yé, n ò sì ní kọ́rọ̀ fásọnù. Ẹ lọ́mọ ò ní bá pèlé ìyá rẹ̀ kó ṣaṣọdá. Gbogbo ohun tẹ́ ẹ fọ̀ fún mi pátápátá lèmi náà ó mú ṣe láṣà, n ó sì mú ṣe gẹ́gẹ́ bí ìṣe mi, gẹ́gẹ́ bí Ifá tẹ́ ẹ kọ́ mi. Ẹlẹ́ni a kí a ò kí, ẹni a ò yìn a ò yìn, wọ́n rín rín wọ́n gan bíi pálẹ̀ dífá fún Ọ̀rúnmìlà. Bàbá ń sáwó lọ sóde ọ̀run, àìkú ò sí lọ́run, èèwọ̀ la ò mọ̀. Gbogbo èèwọ̀ tí ń bẹ nídìí Ifá pátápátá lẹ ti fi wọ̀n mí bàbá mi. Níwọ̀n ìgbà tí mo sì mọ èèwọ̀ gbogbo tí ń bẹ nínú ọ̀rọ̀ Ifá, n ò ní fìkan mọ́kan, mo dá yín lójú. Ẹ sì pẹ́ fún mi, ẹ ní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Àṣẹ, àṣẹ, àṣẹ ọ̀kàrè ọ̀dà.
Ẹ ṣeun bàbá mi. Mo dé tán.
Mo ti sa gbogbo ipá tí mo fẹ́ sà lórí ìyàwó rẹ o. Orí ikọ̀ yìí náà ni o. Orí ikọ̀ yìí náà ni. N tà sí ni pé à á lọ rèé wá, à á lè wá ẹbọ kàǹkà tí tún kagún láyà. Òun là á lọ rèé wá báyìí o. Ara rẹ̀ ó yá. Yóò yá.
Ẹ̀bọ kàǹkà tí ń kágun láyà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé eléyìí ṣé ní ná mi lówó?
Yọ̀nà wa lówó, owó òun ó gbé pẹ́ẹ́lí díẹ̀. N tá ara pọ̀, àárà gùntàn, àárà pẹ́pẹ́yẹ. Àbá tó ra pẹ́pẹ́yẹ, àá tún bó sórí ẹdìyẹ, àá tún ra àgbín. Gbogbo n tá ara pọ̀ tí n bá ní mọ̀ ká fún ọ, ẹ̀rù gan bọ̀, ṣùgbọ́n ara rẹ̀ ó yá.
Ṣé fẹ́ sọ mí náà dán arinlẹ̀ ni? Ẹ o, alẹ́ adáàna mi báyìí o, mo ṣì wà bí o, mo dówó lẹ̀ o. Tẹ́lẹ̀ máa gbé pèsè mọ́jú pé tó máa dàrọ̀ yìí o, ara ìyàwó tèmi máa yá. Tẹ́ gbowó lọ́wọ́ mi kí ìjà tèmi kí ìwò ìyàwó pé tó ti ń jẹun, ẹ tí wọ́n pariwo pé a lè lọ́ọ́ wá, a lè lọ́ọ́ wá, ẹ̀bọn kàǹkà tí kagún láyà, ẹ wá tún ní ẹ̀ máa gbowó.
A ti gbé e, ó tún kù ní, ó kù níbọn ró ni.
Kíde Kíde mọ́tòkó kòkó, mọ́tòkó bì, mọ́tòkó ẹ̀gẹ́, owó tí mo tún ní pamọ́ pé tara ìyàwó mi bá yá tán kí n mú o, kí n ròjà sílé o, ká má jẹun o, tó má fi nókun lára dẹ̀ mo tún wá dà fún yín, ẹ̀ tí wàá mú káwé ẹ̀ tún ní ẹ̀ máa gbé mu kàkà tó máa pa yín dànù. Ẹ á sọ fún mi kò gbọ́ o, á náà ṣàwọ́ gidi. Ṣé bẹ́ẹ̀ ṣe wà ìtọ́ pé bí gbogbo aláwo ṣe é ṣe káàkiri gbogbo ìlú yìí lẹ̀ ṣe é ṣe, ṣé aláwo máa wà lé ayé? Èmi rẹ mo fà á, èmi rẹ mo fà á. Ṣé bí fìlà orí rè bí fìlà àbáláyé táyà ṣe fìlà dandan mi bí àpò ẹ̀gẹ́? Ṣé àbáláwo lè ṣé àbáláwo rè tọ́jà aṣọ bẹ́ńbẹ́ bí aṣọ ṣinṣin bí aṣọ wọn ìyá mi táyà rẹ̀ ó rà aṣọ gidi. Babaláwo tẹ̀lé mọ̀ lé ayé yìí, aṣọ wọn máa kan lẹ̀ ní aṣọ tí yóò kan lẹ̀ àmúkáwé tó ń pariwo á lọ lè ra, á lọ lè la láàkì ó dà n kò ṣe mọ́. Ẹ fi ìyàwó mi lẹ̀, ẹ jẹ́ ń gbé lọlé.
Lámbébé, ò tí ì lè gbé e, jẹ́ kára rẹ̀ ó yá kọ́mọ́ lọ rèé kú sílé rẹ̀.
Ó dà, ẹ jẹ́ kí n gbé sílé. Tí n bá tọ́jú ẹ̀ dáadáa tó bá yè, tó bá jẹ́ yè, má rí pé fojú mi báyìí lòye kú, máa fọ́ mi, máa gbé sínú kòtò.
Ẹ ò lè gbé o, ò lè wọlé awo bẹ́ẹ̀, wọ́n ẹnìkan ìwọlé awo báwọn. Wọ́n wọlé awo báwọn.
N kò wọ̀ dáadáa.
Ilẹ̀ ara rẹ̀ ó yá lọ́rọ̀ ìmú wá.
Oníbọ̀ ṣe ń wọlé àwo, mo tún ní kí n lọ mọ́ tí n bá gbà wájú tó bá ní kò ṣe gbàjú máa jẹ wọlé àwo báyìí.
Ó máa wọ̀ máa wọlé awo báwọn.
Kí ni bàbá wo ẹ yàgò jáde.
Lámbébé.
Ìbà o, ìbà lukoso tí wọn ò gbọdọ̀ kojú síra wọn. Ìbà jọ̀gẹ̀dẹ̀ tòun àgbààgbà. Ìbẹ̀yìn alúbẹ̀ǹbẹ̀ abojú lókèlókè. Ìbà ìkóríta mẹ́ta bìdírò kangó kangó ìrùkẹ̀rẹ̀ abìdí yẹ́rẹ́mù yẹ́rẹ́mù. Ẹ wá gbẹ́bọ o. Ẹ̀yin yèyé mi, olómi lámù ti fẹ̀jẹ̀ ènìyàn wẹ̀. Afà ìfúnnilẹ́dìí ẹ sì ti gbẹran pajẹ lọ́wọ́ ẹni. Òlòló omi gbẹ̀dú dàṣẹ́dẹ̀ pìnù tí gbé ní mìbí kàlùkàlù. Àfijú ẹyẹ tí momi lágbádá, àfijú àdàbà tí jẹ láwùjọ àṣà. Ẹbọ yín rèé, ẹ bà kẹ́ wá gbẹbọ o. Ẹ jẹ́ kí igun ó gbẹbọ, kákàlà ó gbẹbọ, kẹ́bọ ó dèdè ọ̀run gbiri gbiri gbiri.
Àwọn gbẹ̀mí, ẹbọ rẹ ti fín, ó ti dà, kódà ó ti dálẹ̀ bí ọ̀run pẹ̀lú.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Àmọ́ ó fẹ̀mí rẹ di.
A
Bẹ́ẹ̀ni, tó bá wà lè fẹ̀mí rẹ di o. Ó fẹ̀mí ọmọ rẹ di.
ẹ̀mí mi tàbẹ́mi ọmọ mi.
Ọpẹ́ ló yẹ ká mọ dáfẹ́lẹ́dùà o. Àbẹ́gbọ́n mi náà kọ́ yìí ni. Ẹ̀gbọ́n mi, àdúrà tí mo wá ń gbà fẹ́lẹ́dùà ni pé gbogbo ewu tó ti rí kọjá lórí yín pátá, òòṣà òkè òní jó gbérí mọ́ o.
Àṣé ẹ ọ̀rọ̀ làbúrò rẹ sọ, ká dúpẹ́ pé ọ̀tún wà lálàáfíà, ká sì dúpẹ́ ẹ̀mí tó rẹ̀ mí. Tá a bá wá ń dúpẹ́ pé a ò fojú sunkún rẹ, ká wá mọ́ dúpẹ́ lọ́wọ́ bàbá Fá àtẹlẹ́dùà, torí bí ò bá ń sọ láwọn kí là bá mọ́ wí ní ìsìn. Fara rẹ sà ti mú kun dáadáa báyìí.
Ẹ̀gbọ́n mi, kí n mọ́ parọ́ tán yìí. Nígbà tá a rẹ ẹ̀gbọ́n mi dé góńgó ẹ̀mí wọn, ta náwó náwó tó wò fẹ́ fùnà, èmi mọ̀ ti gba ká pé gbogbo mi lọ àlọ́ kó mọ lọ. Ìgbà tó yẹ ojú àgbàdo sànjẹ̀yìn àgbàre lọ.
Sọ̀rọ̀ ọ̀rọ̀ tó sọ ní ìsìn, inú mi dùn pọ̀ sọ. Nígbà tẹ́gbọ́n rẹ bá lè ṣàìsàn tó ti fi lè ń ro èròkérò pé yóò kú, tí nǹkan bá ṣe mí mọ́ bẹ́ẹ̀ mi èròkérò mọ́ fi nǹkan tí ò lọ tí ò dá lọ ṣẹ̀dá tèmi o.
Ìnira tó pọ̀ ló jẹ́ ìrò bẹ́ẹ̀ kó ṣe pé òun mi kẹ́gbọ́n mi náà lọ.
Mọ́ èròkérò séèyàn elédùn òní jẹ́ àríbi àní sunkún ara wa.
A ojú ọjọ́ òun ló ń ṣe dẹ̀ẹ̀ yìí. Gbogbo ohun tí mo wí fún ọ, mo fẹ́ kó máa gbénú ṣàkótó ikùn rẹ ni o. Má bá àwọn àgbàlagbà ní ìgbíwùn nítorí ẹnikẹ́ni. Bóyá láàárẹ̀ wọ́n gbé wá tàbí wọ́n wá bẹ̀ ọ́ níṣẹ́ míì. Bọ́ ọ bá ti rí págbára rẹ ọ̀ka, sọ fún àwọn tí wọ́n gbéṣẹ́ wá pé kí wọ́n rèé yẹ bòmíì wò.
Ó yé mi bàbá.
Torí àwọn àgbàlagbà tó ń wò, wọ́n bá fúnni ní nǹkan kan ṣo, wọ́n á máa fi béèrè igba lọ́wọ́ ẹni.
Àgbọ́yé.
Ayé ò ní dojú ìjà kọ ẹ́ o.
Àṣẹ, àṣẹ, àṣẹ bàbá mi. Agbára bàbá mi.
Ifá ó ṣe légbè lẹ́yìn ẹ̀, ọ́ gbó ọ́ tọ́, Dàgbà homo ní tòsè, ọ dàgbà ọ dògbó, ọ ní dùbúlẹ̀ àárẹ̀.
Àṣẹ bàbá mi. Àṣẹ, Àṣẹ bàbá mi. Àṣẹ.
Ìdúró gógó là bóṣù awo, oṣù awo ìdùbúlẹ̀ àárẹ̀.
Àṣẹ. Èyí tẹ́ wá ṣe ń gbàgede yìí ò wá tó bàbá mi. Kẹ́ wọlé kẹ́ wá lọ rèé nara lẹ̀. Kémi náà kán lùgbẹ́ kí n lọ rèé wàgbó tẹni wá. Tó bá dọjọ́rọ̀ kẹrin mu.
Ọ̀rọ̀ ojú ọjọ́ tọ̀yọ̀.
Rí
Mo fẹ́ bá a ní gbólóhùn ni.
èyí tẹ́ wojú ọjọ́ yìí náà tó.
Rèé bomi wá fún mi ná.
Omi. Ó dà, ẹ sì jẹ́jẹ́ bàbá mi. Mo ń bọ̀ bàbá.
Ẹ káre, ẹ káre. Bàbá mi, èkó yẹ ẹ̀ṣọ́ máa dì í lẹ́ẹ̀dógún. Àrọ̀ ní bọ́jú ogun sọ̀dí wùyẹ̀wùyẹ̀.
Bàbá mi. Inú àmú òní mo ti bá yín bomi. Omi òun sì tutù dáadáa, omi odò ni. Ẹ gbà. Bàbá mi. Bàbá mi. Bàbá mi. Ẹ́! Bàbá mi. Bàbá mi. Bàbá mi. Ká tó rí ìlú dìgbò. Ká tó rẹ́fọ̀ dọ̀dọ̀. Ká tó rẹ́ni tó ṣe bí bàbá mi ọ̀nà jìn. Ẹnìkan bá mi dárò ara mi. Bàbá mi. Lámbébé.
Fátúndé, ẹ lẹ́ o, èmi wá o.
Lámbébé. Ìwọ mo rí. Ó mọ̀ tó jọ́ mẹ́ta.
Àwa rèé o.
Mo sì bọ́ dúpẹ́ lórí ọ̀rọ̀ ìyàwó rẹ̀ yìí. Ibi tó ti lọ ńlẹ̀ yìí ò tún ní padà wá mọ́.
Àṣẹ, àṣẹ,
Èdùmàrè ò ní jẹ́ kó rógun àárẹ̀. Elédùmarè ó dúró tì ọ́.
àṣẹ.
Lámbébé ibo lẹ wá ń lọ.
Ilé eré mò ń lọ. Tàgbà tí aláyàwó mi ti yá, mo wá wò lóru ẹ̀ pé ẹni yìí ó máa dọ́dọ̀ bàbá o. Kí n wá fi ẹ̀mí ìmoore wọ̀n pé bàbá ẹ ṣe, ẹ ṣe ẹ̀jẹ̀ kọ́ta yọ mí. Mo dúpẹ́ lọ́wọ́ Ifá, mo yíká ọ̀tún, mo yíká òsì fún Ifá, Ifá orí mi rè kí Ifá gbẹ̀rẹ̀ kó gbàgbó rẹ̀.
Lámbébé, bàbá mi mà ti fọwọ́ okùn lélẹ̀.
Bàbá ti papòdà.
Bẹ́ẹ̀ ni, ọmọ awo ti tẹ́rí gbaṣọ.
Ara jẹ́ sọ, ara sọ mí, ara sọ mí, ara sọ mí, àyàwó wáyé kò dúró gbóore, èdùwó gbóore.
Má wàá ronú báwọn, bàbá kú bàbá kú. Níwọ̀nba àgbà tèmi sì ń bẹ nílé ayé, gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ pátápátá, ẹ máa wá ságbàlá mi, wá wò bó bá dọjọ́rọ̀, ìwà tìyàwó rẹ ẹ yọjú sí mi kí n tó bá yín pètò nǹkan kí ìyàwó rẹ máa lọ. Ẹ ní rógun àárẹ̀ o.
Àṣẹ o.
Ọ̀dà wọ́n mọ̀ retí yín.
Ó dà o, ẹ kú àwo, àwájú yìí ṣe o.
Ẹ mọ̀ owó lẹ o, owó darí. Àṣẹ o.
Bàbá ti kú. Ẹlẹ́dàá wọn gá rí pé amóore dàmádọ́ni padà, dàmádọ́ni. Oúnjẹ nípa ló bá mi ṣètò báyìí. Oúnjẹ mo sì máa jẹun.
Ọmọ kì í ṣe bá kọ́dá. Èèwọ̀ èèwọ̀, ẹ̀yin ìyá olójú kíókíó ẹlẹ́sẹ̀ wíníwíní, kí ló dé o? Èyí ti já mọ̀mọ́ ní iṣẹ́ òṣì.
Ìyá wa, ẹ̀yin la wá rí o. Kò tó nǹkan, kò tó nǹkan, alábọ́rùn dẹ̀ wo.
Bẹ́ẹ̀ ni ìyá, èsì ní a mọ̀ ṣe sùúrù, ká mọ̀ ṣe sùúrù. Ẹ wo, sùúrù wa ti ń pa àpọ̀ jù. Àbí ìyá, ìjọ wo lẹ́yìn gan ti jẹran gbẹ̀yìn?
Ìyá wa, ní gbogbo ìgbà lẹ máa ń sọ fún wa pé ká ní sùúrù. Ẹ wo, ìyá wa, ebi ń pa wá o, kò sí ohun tá a lè jẹ kankan nínú ilé bó tilẹ̀ ń kó mọ.
Ẹ̀yin ẹgbẹ́ àkọ̀yà yóò dúnṣe fún yín. Ẹ wò mí, wọn lójú olóko báyìí nínú àbòfin borí oko, àwa là á mọ borí. Ojú odò báyìí lójú òró fi mọ́ borí rẹ̀, àwa là á borí.
Àṣẹ,
Ẹ wò mí, ìran àtẹlẹsẹ̀ ní mọ́ borí ọ̀nà, àwa là á mọ́ borí.
àṣẹ.
Ṣé ẹ̀rẹ́ mi tí mo ní ẹ ní sùúrù, làákà èmi ò kú, ó yé mi ó sì yá àwọn ìyá mi ẹlẹ́yẹ ọ̀run. Ṣé ẹ rí sùúrù tá a gbọ́dọ̀ ní kò dùn pé ní sí báyìí lọ. Ẹ wojú ọ̀run, sẹ́rí òjò ẹ̀sìn rẹ̀ lóṣù yìí, Ẹ jí ọ̀rọ̀ ẹ sì ní sùúrù tẹ́ ẹ gẹ̀rẹ́ tí oṣù yìí báwa la nílẹ̀ àwa la sì láyé okùn ayé sì rẹ̀ lẹ́dùn àti fúnlé àlọ́wọ́ a gbọ́dọ̀ ló bó ṣe wà ní. Àmọ́ ẹ wò mí o, ọjà sùúrù kì í túbọ̀rọ̀, ọjà sùúrù kì í ṣe kíni kì í túbọ̀rọ̀. Ẹ farasiko, ẹ farabalẹ̀, àbọ̀rọ̀ mi ò yí. Ẹ wọ ẹ dákun ẹ jẹ́ yọ ọmọ tẹ́ o. Ìfàtúndé ọmọ àwọn ẹlẹ́yẹ ni àwọ̀ gíní tó fà pé àwọ̀ ẹyẹ ṣẹṣẹ farajẹrẹ àgbà àwọ̀ àyálẹ̀ kí bàbá pa wọ́n lẹ́kún ìkẹ́kẹ́ tá a pa wọ́n lẹ́kún ìkàgà ìyálà yàtá ni ó sì tún wojú àgúndẹ̀wò láì ṣàwọ̀ ẹyẹ ó ṣẹ̀wọ̀.
Aya mi
Baálé mi,
n kò lè fi ẹ́ lẹ̀ báwo àwọn kò lè fi ẹ́ lẹ̀.
èyí náà mọ̀ pé mo nífẹ̀ẹ́ yín. Tí ìgbín bá fà á tẹ̀lé.
Kàràwá tẹ̀lé wàá rí pé ara rẹ kò yá n kò lè sí kò lè wo inú mi dùn.
Láńbébé, ẹ pẹ̀lẹ́, ọjọ́ mẹ́ta.
Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́, àwa rèé o.
Ìyàwó mi ọjọ́ náà.
Òun wá o, aya mi rèé o, tọjọ́ sí tẹ́lẹ̀ fẹ́ gbẹ̀lẹ́dẹ̀, tẹ́lẹ̀ fẹ́ pàgbò, tẹ́lẹ̀ máa gba màlúù, tẹ́lẹ̀ máa gbòkúkọ, tẹ́lẹ̀ máa gbajá, tẹ́lẹ̀ máa gba tòlótòló, tẹ́lẹ̀ fẹ́ gbàlẹ́ lọ́wọ́ mi, tẹ́lẹ̀ fẹ́ gba ọ̀nà, tẹ́lẹ̀ máa gboko, tẹ́lẹ̀ fẹ́ gbẹ̀mí mi tí mo gbé kúrò lọ́dọ̀ yín òun rèé o.
Láńbébé, èmi náà kọ́ ohun tí Ifá wí ni.
Kí wá ní. Ifá yìí wo ṣé ìmọ̀fá ẹ yóò mọ̀fá, ifá tí yóò fọ́rè bá a wà ifá ń fọ̀rè lóòótọ́ pọ̀ tí kò fọ́rè. Ṣé báwọn awo bí ìtọ̀dọ̀ tí tó yẹ pé ẹjọ́ tí awo kan náà tẹ́jọ́ ń ṣe ìpàdé aláwo ló mára rẹ̀ dà lọ́gọ́ báyìí tá a gbé débẹ̀ báyìí ara rẹ̀ dá. Ifá ò ṣe o, Ọ̀rúnmìlà ò ṣe, mo dúpẹ́ mo yàn. Bẹ́ẹ̀ bá mọ́ṣẹ́ lọ kọ́ṣẹ́, ṣé rí ìwé ògùn tẹ́ jogún ẹ̀yìn rẹ̀ ó ti bu bóyá ẹ̀ máa lọ báwọn ẹlòmíì kẹ́ lọ kọ́ṣẹ́ Ifá bí oṣù mẹ́ta ṣẹ́ gbọ́ ẹ mọ fá kankan.
Àjọ ń ṣiṣẹ́ pọ̀ náà ni.
Baálé mi, wọ́n sì wá dàfẹ́ wa rú.
Ṣiṣẹ́ pẹ̀lú ẹ má dáhùn, má dáhùn jàre. Ó mọ bàbá yìí bàbá ara rẹ kò yà tí mo gbé ẹ lọ tó náà máa gba gbogbo lé ò máa gbógun mi tán tí mo gbé ẹ kú mo gbé ẹ lọ́dọ̀ Ifá.
Bàbá o.
Ẹ
Kò kẹ́bọ pé ni ẹbọ kàǹkà ló yẹ kó ṣe.
kó pé tuntun pé nì.
Ó yá nìṣó nìṣó òjé. Ẹ ǹlẹ́ bàbá.
Ẹ ǹlẹ́ o, ẹ wà, ẹ wà, ẹ wà, ẹ wà. Ẹ ǹlẹ́, ẹ mọ̀ wọlé o. Ibo ló dà?
Ẹ wo bàbá, sẹ́rí bẹ́ẹ̀ tí ń wá yìí, à ń kánjú torí àròjọ musolókun. Sẹ́rí bá ti ń lọ yìí, ọ̀dọ̀ aláìsàn kan là ń lọ.
Bó ti wí gan-an ni a fẹ́ lọ lè fi tú èèyàn kan lẹ̀ ní ẹni ó sì ń bẹ ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run.
Àṣejẹ kọ́ èè.
Bẹ́ẹ̀ ni àṣejẹ ni.
Dákun jẹ́ ìwò.
Ah bàbá, kí n tín gbàrà mi di ẹlẹ́rù ǹjẹ́.
Ẹ wà. Elédùmarè, oògùn ẹ̀tẹ̀ làwọn ìfẹ́ lọ fi rèé wo làpálàpá yìí. Ẹ fẹ́ fo oògùn orí fífọ́, ẹ fẹ́ fi wo tinú rírun. Májèlé ni wọ́n fẹ́ lọ rèé fún ẹni tí ó náà fẹ́ lọ fún nìkan yìí. Ẹ wá. Ọ̀pá lámbá mọdi tí ò mọ yíra ká, ìran òkùnkùn mọdi kan rún gbọ̀ngbọ̀ngbọ̀n. Àfẹ́ ìrí tí sáwórè ìlú ẹdìẹ bó ṣe wáyà tiẹ̀ náà lérí.
Àwọn eré tí wọ́n jẹ fẹ́ yẹ.
Ó jáyé.
Ọmọ kú iṣẹ́.
Ẹ kú tọ̀nà.
Ọkù fọmọnìyàn ṣe. Àmọ́ àwọn eré kí ló dé tó ń tójú lẹ̀ mọ́lẹ̀? Kí ni nǹkan tó ṣe ọ́? Ifá àbára àgbọ̀nmìrègún gan ọkọ̀ yẹn wá rìbìtì wọ́n mẹ́wẹ́ ìbò ni. Wòmí nígbà afá bá ti sọ nǹkan tó ìṣàdé fún àpẹ́bí abátirámì fakábọ̀ fọwọ́ kan ìwọ náà ti mọ̀ pé gbóúnjẹ fún àjìnà wá kí ló dé kí ló ṣe? Bàbá rẹ tó sì gbóhùn fa tó gbé fámi bàbá rẹ ò ṣe tiẹ̀ lọ́tọ̀ tó bá mú tiẹ̀ báyìí oúnjẹ wa báyìí a gbé fún àrìgìdì àtọwọ́ rẹ̀ túnde àtọwọ́ rẹ̀ jáde èyí ti jẹ́ tó ń ṣe tiẹ̀ lọ́tọ̀ kí ló dé tó gbóúnjẹ tí a fún wa.
Ẹ ṣeun. Ṣe ti délẹ̀? Èmi náà lọ́rọ̀ o. Ṣe rí gbogbo tẹ́ ẹ sọ yìí? Ẹ ti ti yín kẹ́mi náà ṣe tèmi ibi abámọ̀gírí sí ibẹ̀ lába. Ẹ má kọjá yè yín nítorí èmi ò kọjá yè mi dọ́dọ̀ tí yín. Ẹ wá kájáwé káwágbò Elédùmarè ọba dániwáyé ní fúnni ṣe.
Ṣùgbọ́n láti kọ́ nílẹ̀ kó sọ́wọ́ àwọn kan.
Nígbà tó kó sọ́wọ́ àwọn kan ó lè ló sẹ́yìn gúnmọ́lẹ̀ bẹ́ẹ̀ ni àìmọ́jà bójà kìírí adúró sójú kan adíáfọ́kànlé irú gúnmọ́lẹ̀ títí kọ̀lé ọ̀run bọ̀ àti ìdàlú ayé.
Ọ̀kànlẹ́rùmọ̀lẹ̀ tí kọ̀lé títí kọ̀lé ọ̀run bọ̀rọ̀ àwa lọ̀kan tó lẹ́tẹ̀tẹ̀ lórí rẹ̀.
Mo mọ̀ pé ẹ̀yin lọ̀kan orí rẹ̀ ṣùgbọ́n inú mìíràn tó ṣe yín lóore ibi rẹ̀ fi sọ nígbà tí ẹ wà ní òwò lóde ọ̀run Gbé yín délé ayé, ìhòòhò lẹ́bi délé ayé, ó lé bọ́lẹ̀ lẹ́ni bọ́lẹ̀, ẹni ìfún àtẹ̀dọ́ rẹ̀ ló ń jẹ fún yín.
Ìwọ máa ń tẹ́sẹ̀.
Kí ló ṣe?
Ẹ nítorí ikọ̀ ti gbóúnjẹ 16 kò fún alẹ́ yọ kórí ẹ̀ ni. Nígbà tó ti fún alẹ́ yọ kórí ẹ̀, àwọn amú àmì ó fi sọmọ rẹ̀ lápẹ́ gbogbo bí a bá ti rámì náà káfí ilẹ̀ káyọ̀ǹda.
Ọmọ ọ̀run mi. Ẹ dá dúró, ẹ dá dúró, ẹ dá dúró.
Ẹni ẹ̀dá dúró tó sọ lẹ́nu.
Sẹ́ni tẹ́ ẹ bá débí kò sọ́nà ń bẹ̀. Gbogbo iṣẹ́ tó bá gbé wá sí bùbá mi, tágbára èmi àwọn bá gbé wọ́n ṣe, tágbára mi ò bá gbé wọ́n mọ̀ ní pé kọ́ mọ̀ gbé lọ débi wọ́n mọ̀ bá yín oúnjẹ kan tẹ́ jẹ. Bébí bá ń pa yín o, ẹ lọ rí ìdáná lé yín kẹ́ jẹun. Bẹ́ẹ̀ bá kọ̀, tẹ́ bá lẹ́gbọ̀ọ́, ẹ kàn kí sàníyọ. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín.
Àwọn tó ṣe bẹ́ẹ̀ lánàá wọ́n ìkàbọ̀.
Àwọn nu èmi Ọ̀rúnmìlà sẹ́yìn lálejò, ó kọ́ yẹn fún yín, ẹ jẹun ẹ yó. Ó ní ó kó yín láti ìkọ̀lé ọ̀run, ó kó yín dé sàlú ayé. Ó ní ẹ bọ́lẹ̀ ẹlẹ́ni bọ́lẹ̀, ẹni fún Ọ̀rúnmìlà àti ẹ̀dọ̀ rẹ̀ ẹni oúnjẹ ni fún yín kó tó di ló gbà tó pọ̀lẹ́ ara rẹ̀ kalẹ̀. Èmi ò ṣe o, bí ẹ bá sì kọ̀ bẹ́ẹ̀ bá lẹ́gbọ̀ọ́ ẹ kọ́.
Akànjí.
Lámbébé ọ̀rẹ́ mi, mo bọ́ dúpẹ́ o. Wo gbogbo ewu tó ti lọ, Elédùà ò ní jẹ́ kó ríru rẹ̀ mọ́. Mo bẹ́ẹ̀ dúpẹ́ lórí ìyàwó rẹ̀.
Àṣẹ, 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 àṣẹ. Èmi náà dúpẹ́, mo dúpẹ́. Kò gborúkọ burúkú ní abúlé yìí. Inú abúlé ìjẹrìí wọ́n burú ṣọṣọṣọ ni. Ọba yá anólú ẹ̀ fìyàwó olúra ẹ̀ ó fi bọ̀rí bọ́lá bá dé tán. Mo dúpẹ́ kò gborúkọ burúkú, ara ìyàwó mi yá. Bàbá Fátúndé, ọmọ tó bí tó jẹ́ Fátúndé èdè kú, gbogbo ìdàwọ́lẹ̀ rẹ̀ báyìí a máa yọrí sí rere, a máa júṣe fún yín.
Àṣẹ, àṣẹ wà, àṣẹ, àṣẹ.
Ọlọ́run ò nílẹ̀ ọlá bàbá wa.
Ìwọ ò mọ̀ pé sábàbí ni gbogbo nǹkan láyé. Ṣé ìwọ ò rí pé onísábàbí lọ́bọ Elédùà ni? Tí kò bá sí pé ara ìyàwó rẹ̀ yá, bí oore kan bá wọlé tọ̀ ní kò pẹ́ kò pẹ́ tí nǹkan kan ṣe aya rẹ̀, àwọn ayé ò mọ̀ pé ìwọ ló fi ìyàwó rẹ̀ ṣe ètò owó.
Wọ́n máa rò bẹ́ẹ̀ o, ẹnu ayé lé o, wọ́n á rò bẹ́ẹ̀ o. A ní mo lo ìyàwó mi wá o, mo dúpẹ́ orí mi ò ṣe ẹ̀yin ò nílẹ̀. Ṣùgbọ́n nǹkan kan ṣe mí, mo rántí ọ̀kan lẹ́sìn yìí.
Kí ni?
Bàbá Fátúndé ikú tó kú ó dùn mí ju èsì bá ń bá rántí báyìí ń máa bàjẹ́ ni tí mo jẹ fẹ́ san oore fún ètò gbogbo oore tí mo fẹ́ san.
Bàbá dáadáa sì ni o. Wo Elédùà ó pàṣẹ rẹ̀ ẹ̀ ànírà burú mọ́.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Òṣè ọ̀rẹ́ mi o, àkúrà wájà.
Mo bẹ́ẹ̀ dúpẹ́ o.
Mo ń jẹun lé o. Tó bá dáná fún mi báyìí, bá rò kà fún mi báyìí, yàyà mi wàá ti máa wò báyìí, wàá ti wò kọ́ mi lẹ́yìn báyìí.
Sọ fẹ́ kó rí mi mọ́ owú ni.
Àwọn rẹ̀ kò lè wù ú.
Ìyá mi àwọn rèé.
Àjọkẹ́, ebi mo ti sọ fún ọ pé ń wà á rí ọ.
Láti jẹta ẹ bá jà lórí ọmọ, ṣé fẹ́ bá ayé mi jẹ́ ni? Tẹ̀ sojú ṣoṣoṣoṣo bí àjẹ́ tó fẹ́ pẹ̀lú ọ̀sán gbọ́, kí ló dé? Ṣó lórí ibú ni yín ni? Wọ́ bí ẹ bó bá kọjá ọmú lọ́wọ́ yín fojú yín. Màbò ẹ̀yin yóò ṣàtà sí i já lọ.
Ẹ má bínú, kò ní kọjá ọrùn o, ẹ má bínú o. Ẹ dákun ẹ̀yin èèyàn, sójú mi ṣe sí o sí o, mo ṣe báyìí sí ni á. Ó wá bú mi, ó ní mò ń sojú sí o sí o, yín sì fi sí o sí o, yín fi hàn, yín fi hàn, yín má sì fi hàn tán yóò rí.
Àwo tí mo mọ̀ ní mo ṣe o, àwo tèmi mọ̀ ní mo ṣe, mo ṣàwọ̀ ọ̀dàlẹ̀, mo ṣàwọ̀ èké, àwo tí mo mọ̀ ní mo ṣe.
Lábẹ́bí ọ̀rẹ́ mi.
Akọ̀jì. Ibi sọ́dà ibi sọ́dà lọ.
Bàbá fẹ́ la bá wa wẹ orí wa ni.
Kí gbogbo eré ibú àtòfò àtàyè tí ń bẹ láyé wa kó mọ bómi ṣàn lọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ tún lè rẹnu kẹ́ ẹ fi kí mi. Ṣé kẹ́ ẹ tún kí mi? Ẹ lọ́rọ̀ gbọ́. Ẹ ti fi iṣẹ́ ilẹ̀. Jìbìtì yìí ẹ ti fi ilẹ̀. Ṣé ìyá wo leléyìí? Tẹ́ ẹ máa ń wọlé báyìí, tẹ́ bá ní ọ̀gẹ́rẹ́rẹ́, máa wọ́ wọn bọ̀ ọ̀gẹ́rẹ́rẹ́. Tẹ́ ẹ ti máa lọ wọlé pé àtọlórí burúkú àtọlórí ẹ̀kọ́ bá kó ọwọ́ ọ̀dọ̀ yìí, tọ́ bá ti wá dé tọ́ ẹ̀ tí wá lù wọ́n jìbìtì. Ẹ ní iṣẹ́. Akànjì, má béèrè béèrè kọ̀ lọ́wọ́ rẹ̀. Ṣé o ti gbowó fún bàbá? Ṣé kò gbowó lọ́wọ́ rẹ̀?
Wọ́n gbowó kódà tí wọ́n bá ti bá wa wẹ̀rí wa tán lódò, wọ́n náà wọ́n ó pèsè ẹbọ tí ó ná wa tó 20 ọ̀kẹ́.
Wọ́n tún fi kàǹkà kún. Kàǹkà tí wọ́n sọ òun ò jẹ́ kémi ó takò wọ́n. Wọ́n pé bẹ́ẹ̀ yóò bá ṣe nǹkan kàǹkà yóò náwó kàǹkà.
Yóò dáa fún ọ, káyé yín ó lè dáa kó lè nítumọ̀ ní gbogbo ohun tí mo kún ṣe.
Kódà wọ́n tún ní àwọn ó pe ewúrẹ́, àwọn ó pa àgùntàn.
Akànjì òkèwé ẹ mọ̀ tó bàbá ìyá ṣé ẹ̀jẹ̀ máa nẹ́yìn báyìí? Ẹ lè nẹ́yìn o, ẹ nálẹ̀ nẹ́yìn. Ṣé ẹ̀bọ kàkà tẹ́ ń gbé láti jọjọ ìnà ẹ̀ tó lẹ́kùn ẹ̀bọ kàkà tẹ́ ń gbé? Ẹ yóò gbẹ́ bọ́ kékeré rí ni. Àwọn awọ tẹ́mi mọ̀, Fátúndé káyìláì àwọn orin tí ń wo oúnjẹ fẹ́ yẹ. Ìfátúndé ṣé ó rí bàbá yìí? Ó sọ mí dẹ̀dú arílẹ̀ kíkiri báyìí ló kù.
Lóòótọ́.
Ìyàwó mi tó náà mú di bàbá Fátúndé ló bá mi ṣe. Bàbá ìwà kú tán wá kàn Fátúndé, òun náà tó wá ṣiṣẹ́. Oògùn wà, ewé wà, egbò wà. Tí Fátúndé bá mú ẹ báyìí, abẹ́ ìwẹ orí ẹ, orí ẹ bá dá, tí ẹ bá dayọ̀, ó fẹ́ ṣáájú wa bẹ̀ ṣe.
Eléyìí tó mọṣẹ́ á ṣàjẹun babaláwo. Ṣé ẹ̀wọ̀ fìlà? Ṣé babaláwo lélẹ́yìí? Fìlà bíi kiri fìlà wọn ọdẹ. Bẹ́ẹ̀ ni lóko ọdẹ. Aṣọ kan ṣe tí mo mọ̀ rè é padà. Ṣé yóò rówó pààrọ̀ aṣọ ni? Kẹ́rẹ́ aṣọ lọ́jà.
Dáńbébé, ṣé ọmọ pàgbà wo lọ ń bá wí? Ṣé ọgbọ́n tí fa wí?
Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ fa ẹ̀yin dẹ́gbẹ́jà yìí tẹ̀ mọ́ fara yìí. Tẹ́gbẹ́ ifá yín lóòótọ́ ifá wà. Ifá jẹ́ fún tí ifá sọ̀rọ̀ tọ́jà ṣe ṣùgbọ́n tí etí ti di ifá. Bí ifá bá wíru ẹ̀yà máa wíru. Bá a wà ẹ̀ mọ kankan. Ṣé ifá tó lọ sí dẹ́gbẹ́ tí ẹ̀ ti di?
Ayétúndé o, Ayétúndé o, báyọ̀ bàbá yàn jẹ́ bí wọ́n ti máa ń ṣe nu o. Wọ́n fẹ́ borí ibú kó ibú bá wa ni. Jálọ ìwé rí táwẹ̀. Jálọ.
Ẹ gbé wọ́n máa lọ tiẹ̀ o. Wo bí ọ̀rẹ́ mi, ó tèmi ní mo yá ẹ̀ ó lọ bí kankan. Bóyá ẹ máa.
Ẹ bàbá ẹ gbà.
Bí wọ́n bá sọ̀rọ̀ náà, ọ̀ lè sí èmi lọ́nà.
Kí má
Yóò forí ibú bá ní.
Ẹ máa lọ.
Ó mọ̀ pé ayé ara nǹkan táyé mọ̀ ń ṣe.
Ìbáwo tẹ́ ẹ mọ̀ lẹ́yìn ṣe.
Ẹ dákun ẹja ló jẹ. Ìwọ ti sórí rédíò.
Lọ́ọ̀rẹ́ gbàgbó
bára wọn.
Àwọn tẹ́ ẹ mọ̀ lẹ́ṣẹ̀. Àwọn òfò àwọn àdánù tẹ́ ẹ ṣe.
Àwọn tí mo mọ̀ ní mo
Àwọn òfò lẹ́ṣẹ̀.
Ṣé pé bàbá ò mewé?
Ẹ mọ̀ nǹkan kan lóòótọ́ ewé.
Ó dà bá wọn. Ọ̀pàpà paradà bẹ́ẹ̀ni yẹn bá gorí àbá á pa òun dà. Ọ̀gá gbaṣọ nìyí, ọ̀gá gbaṣọ lọ́hùn kó daṣọ ẹlẹ́yẹ bòmí. Ẹ̀yin aráàlú yìí, ẹ rí mi wò bí ìran. Ẹ dúró bẹ́ẹ̀ o. Ìwọ ọmọkùnrin, ó yá bọ́bí. Dúró ń bẹ̀ o. Ọ̀pàpà paradà. Ó yá bọ́bí. Ó yá paradà. Ẹ̀yin aráàlú yìí, ẹ rógo. Àmọ̀kẹ́ olóbì yín dé o.
Ẹ ǹlẹ́ jàre ọmọ olóbì.
Ẹ bàbá.
Ǹlẹ́ jàre. Èlò sóòta obì yìí o?
Bàbá, ọ̀kẹ́ 5 lélẹ̀, ọ̀kẹ́ 3 lélẹ̀.
Ọ̀kẹ́ 3.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀kẹ́ 5.
Bẹ́ẹ̀ ni. Ẹ bá
Ó dá o, ẹ mo máa san ọ̀kẹ́ 4.
Bàbá kò gbọ̀kẹ́ 4, ẹ sọ̀kẹ́ 4 àbọ̀.
Ó mojú owó jù, ọ̀kẹ́ 4 mo máa san ó rè.
Obì tó gbó ni bàbá ẹ bá mi rà á.
Àlọ́ mojú owó wo ọ̀kẹ́ 4 mo máa fún ẹ.
Ó dá bàbá ẹ mú wá.
Owó mò ń bọ̀, ń wọlé kí mo ń bọ̀ o.
Ó dá bàbá.
Àmọ̀pẹ́ olóbì yín dé o. Ẹ róbi o.
Àmọ̀kẹ́.
Bàbá o.
Jọ ṣé olóbì ìfin?
Bẹ́ẹ̀ni, ń bẹ.
Èló wà ní?
Ọ̀kẹ́ 4 rè, ọ̀kẹ́ 5.
Àmọ̀kẹ́ obì ìfin yìí ní ń béèrè ń parẹ́ èló ni?
Obì ìfin ọ̀kẹ́ 4 ni.
Àmọ̀kẹ́, èló lè yìí?
Ń tà fún yín ní ọ̀kẹ́ 2.
Àmọ̀kẹ́, ẹ já sí báyìí, èmi ò fún ọ lọ́kẹ́ kan.
Ọ̀kẹ́ kan tí a jẹ bàbá, ẹ fún mi lọ́kàn kan àbọ̀.
Àmọ̀kẹ́ jẹ́ ń fún ọlọ́kẹ́ kan, obì kan, ọ̀kẹ́ kan.
Bàbá bá ń rà obì yìí gbó, obì tó dáa ni.
Já sí báwọn Àmọ̀kẹ́.
Ó dẹ mú bàbá.
Ọmọ ohun tá a wá sí báyìí, tó bá ti di lọ́jọ́rọ̀, ọ wàá bá mi. Ó ti yọ torí nǹkan jù lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi báyìí, sì mọ̀ pé ń pàdé rẹ̀. Obì yìí sì ti ń wù mí jẹ ní tí kò gbẹ rẹ̀ tipẹ́.
Bàbá, bẹ́ẹ̀ ṣe fẹ́ràn òbí tó kẹ́ mọ́ ra àwọn òbí náà ní nǹkan báyìí nìsín.
Àmọ̀kẹ́, wo tó bá ti dùrọ̀ lé wá kó wá gbowó rẹ̀. Sórí obì yìí ti ń wù mí jẹ, ní tí pòǹgbẹ rẹ̀ tipẹ́. Àmọ̀kẹ́ o.
Àmọ̀kẹ́ olóbì ló dé o.
Ọ̀rọ̀ pọ̀.
Mo ń dọ̀ lóhùn.
Sórí ọ̀rọ̀ tó wá bá mi mú lórí ọ̀rọ̀ rẹ̀ sùn. Kò sí pé wù mí kí n má dẹ̀ sùn, àmọ́ mo mọ̀ máa dání. Torí pé kí oṣù bá ti kọ́ mi, ẹ̀yẹ́ máa ń dọ̀wọ́rú, tó máa ń dọ̀wọ́rú, olówù mí wẹ́ pé n fẹ́ dá èṣù mọ́.
Gbogbo ẹnu òsì san. Jóná, ṣé wọ́n fi obì sí ọ ni? Gbogbo ṣe ń sọ̀rọ̀ látara náà, òórùn bìrìgì, òórùn bìrìgì, òórùn bìrìgì bí aláfiṣe. Jóná, tó bá yá ní ìsìn, ọjọ́ eyín kàtàkàtà tó kó sẹ́nu yìí nísìn yóò máa kán jọjọ́ orí rẹ lọ. Ṣé wọ́n fobì sí ọ ni tó jẹ́ pé gbogbo ìgbà obì ni?
Ọ̀rọ̀ pọ̀ tó bá ń gbọ́, àbàkú láṣọ ewúrẹ́, ń lọ́rọ̀ bí rẹ̀ wà rí. Wọ́n ń wò mí, Sọrí òbí tí mò ń jẹ.
Sọtọ òun lòbí ti sákọ̀ lórí nìsín, ó jẹ́ wọlé kó o bomi. Kí ni ládàá báyìí nìsín?
Ọ̀rọ̀pọ̀.
Wọn kò kọ́ fi rìn mí o.
Ọ̀rọ̀pọ̀.
Akàndé.
Lọ́sọ̀kọ̀dé.
Obì ló jẹ onímọ̀ sí ń sọ fún pé ó jòbì níbẹ̀ sí ní wúkọ́ ìyá nísìn.
Obì bíi tí bò Akàndé. Akọ.
Akọ. Kí ni? Akọ. Akọ. Kí ló ṣe ọ? Akọ. Yẹ. Akọ. Ó bí màá náà Akàndé. Yẹ ojú. Àrẹ̀mú. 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 Obì ni wọ́n náà kọ̀ lẹ́nu yìí. Ẹ gbà mí o. Yẹ. Àrẹ̀mú. Akàndé. Akàndé jòbì, ó kòbì. Àrẹ̀mú jòbì, ó kòbì. Àwọn ọ̀rẹ́ mi ti sómi jẹ́. Èèmọ̀ wà lú o. Àwọn eléyìí sómi jẹ́, gbà mí o.
Bàbá wo ẹ là lọ̀rọ̀ bàbá la kì í yéèyàn. Gbogbo tẹ́ ń sọ láàtàárọ̀ yìí, ẹ̀ ń sọ bí òwe ni, kò wá gbàbí kankan yé mi.
Kò tún yí ọ Fátúndé, àló ń baṣẹ́ mi jẹ́ Fátúndé. Gbogbo àwọn tó ń túlẹ̀ yìí tó ń gbé dọ́dọ̀ mi tó ń padà túlẹ̀ tí mò ń gbọ́ tójú mi rí kedere, gbogbo wọn wọ́n tún ní ò gba nǹkan kan lọ́wọ́ wọn. Àti pé bóyá bó ṣe ń tú wọn lẹ̀ ló ń gba nǹkan ni, tèmi yìí tún wá sọ́dọ̀ rẹ tí mo tún ń gbà nínú rẹ̀, tèmi yìí ń da ò tún ní gba nǹkan kan, ó ń bà mí lójú jẹ́, ó ń baṣẹ́ mi jẹ́ Fátúndé. Ọ̀wánẹ́là lọ̀rọ̀ tí èyí tí ìlà tó ni kò tí ì yé ọ tó.
Ẹ wo irú ọ̀rọ̀ tí ń bọ́ jáde nígboro ẹnu yín, tọ́jú orí la sì ń wò mọ́ yín lára. Ṣé irú ọ̀rọ̀ yìí ló yẹ kó mọ jáde lẹ́nu yín? Bàbá mi tó kọ́ mi kò pé ká wo wèrè ká gbowó, kò pé ká wẹ̀tẹ̀ ká gbẹ̀jẹ̀, kò pé ká wo wárápá ká gba nǹkan, nítorí gbogbo ẹni tó bá ṣe bẹ́ẹ̀ irú rẹ̀ yóò padà gbọmọṣẹ́ lọ́wọ́ ẹni. Irú wọn lásọ wọn máa ń pọ́n. Bó o bá ń ti aago tó o fi ń ṣèké, ọ̀dàlẹ̀ balẹ̀kù, ẹni bá dalẹ̀ dandan ni kó balẹ̀ lọ. Ẹ̀yin lẹ mọ̀ tẹ́ ń gbà lọ́wọ́ gbogbo wọn. Ṣùgbọ́n téèyàn bá ti wá ságbàlá mi, bó bá bá nira dé, dandan ni kára ó tù kó tó dán pé ó lọlé.
Fátúndé.
Ẹ̀yin bàbá, bàbá.
Tó à ní jẹun ni.
Ẹ jẹun, ẹ lọ rè dáko, ẹ gbọ́, ẹ lọ rè kọ̀pẹ́.
Kémi ò lọ kọ.
Ẹ wò ó, mo rò pọ̀rọ̀ gidi lẹ fẹ́ bá mi sọ ni o. Tẹ bá lọ́rọ̀ tó ṣàǹfààní nígboro ẹnu yín tẹ tún fẹ́ padà bá mi sọ, ẹ pè.
Fátúndé, ó fi mí lẹ̀ sórí ìdúró ọ̀hún wọlé lọ.
Òjèrè dára ọmọ lọ, òjèrè dára ọmọ lọ. Ẹ káàbọ̀. Ẹ má jẹ́ ṣe rí gbogbo ìbàdí rẹ̀ gan ṣe jókòó tì. Ẹ mọ̀ fi jókòó nípàdé àwọn ẹlẹ́yà. Ẹ yóò fẹ́ fún. Ẹ bá gbé ìrìn àjò. Ẹ ọ̀lẹ́ tí ń lọ. Ọjà kò tó ti di fún àwọn àgbáyé. Òjèrè làwọn yóò máa lọ.
Ẹdúró, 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 ẹdúró. Orí burúkú mọ̀ tí wàá lẹ́gí mọ́ yín, àwọn aráalé yín ò fura o. Níbo lẹ lẹ́ra ayé lẹ̀ bí àkàrà òní? Tẹ́ wá kóra yín jọ, tẹ́ lọ bí ẹni lọ pàdé mọ̀lẹ́bí, níbo lẹ rìnrìn òfò lọ? Mọ̀nàmọ̀nà játijàti rédèrèdè fíọ̀fíọ̀ mọ̀ tí wọ́n wá ń ṣẹlẹ̀ ní ìlú yìí o. Ẹ gbà mí o, ẹ gbà mí, èwo lórí ibú gan, èwo lòfò, èwo lórí ibú, èwo lòfò. Ṣebí wọ́n ní ẹ̀mọ́ ló lọ̀sán, àfẹ́ ló lòru. Ẹ dúró, àwọn ẹmọ rè, àwọn alálọ̀sán láti fi ṣe ohun gbogbo tó bá wù wá. Àfẹ́ ní òrùlé ẹ̀kẹ́ fi máa ṣe òfò òsì rádaràda yín tẹ̀ ń ṣe kiri. Kí wàá lóde tẹ̀ tó wá rìn tẹ̀ ń rìn lọ́sàn-án. Ó ti yé mi, ó ti yé mi, alábùkù nìyí, ẹlẹ́sìsì nìyí. Sórí wọ ẹnu ẹ̀ tó lẹ̀ mọ́lẹ̀ bí àkàrà ọ̀níhun, olórí burúkú tó sorí kọ́ ẹlẹ́ bí ẹrù ìbànújẹ́.
Ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀.
Kíni kíni?
Ṣé báyìí tèmi bá fẹ́ ṣe ẹ́, ṣé ó yẹ kí ayé ṣe sí bíbí?
Ibi àwọn wèrè wo bí Ṣàngó àwọn eléyìí bá ń pàràbà tí fagi ìrókò ya, ṣébi tí gíla tèmi ni ẹ̀yin sí ọ̀sì orí òrì òfin òfin. Ẹ wojú mi dáadáa, èmi gan ní tí mo jẹ tẹ́lẹ̀ kù, mo yá wèrè gan. Tẹ́ ẹ bá dún sí wò ẹ dọ̀tán. Ẹ̀yin olòsì fíọ̀fíọ̀ orí òrì ọ̀sì ọ̀sì mọ̀nàmọ́ná gángan bí ọ̀bì ọ̀sì ọ̀sì Ọ̀tọ̀ òfò rọ̀rọ̀ tẹ́ ń bá kiri ìlú ẹ jẹ́. Wọ́n bá yín wí bí ọmọ kékeré ni ẹ̀yin olórí burúkú aláyé bẹ́lẹ̀gbẹ́ jò lẹ́yìn súlétí.
Gbẹ́gbẹ́gbẹ́ ni ló dákẹ́. Ta ni bá wí?
Kò sì ní dáa fún ọ bó ṣe wà.
Èmi.
Ẹ gbà mí wèrè, kí ló fọwọ́ kàn yìí? Kí lè bí ẹrù kanjú yìí? Abẹ́rẹ́ ayágele mọ̀ bí ẹrù kanjú olórí burúkú, gbogbo ẹ̀ náà ló ti dominu. Ẹ wo bí tẹ́ ẹ bá rò bí pé ẹ̀yà wèrè pé ẹ ṣe ẹ sí èrè, ẹ fẹ́ wá bá mi lóru, ẹ fẹ́ wá gba pọ́nrán ni o, ẹ fẹ́ gba pọ́nrán tí ń run yín gidi. Ọlọ́sẹ̀ obìnrin lẹ́yìn mẹ́ta ẹ sì tó èmi nìkan jẹ, wọ́n fẹ́ rún yín pa, wọ́n fẹ́ gbọ́n yín gbẹ, wọ́n fẹ́ lá yín pa.
Súnmọ̀ kó jẹ́jẹ́ wa là ń lọ, tá à ń lọ bí tẹ́lẹ́dùn àrùn wa jẹ́jẹ́, ó sì dá wa dúró, ó ń wí wótòwótò, dákun sáwà là ń sẹ́wọ̀n.
Kò sì ní yọ. Iṣẹ́ wo l'Elédùmarè rán yín? Iṣẹ́ wo, iṣẹ́ òfò wo l'Elédùmarè rán yín tẹ́ ẹ wá ń sòsì kiri? Bó sì ṣe wọn ò ti múnú bí mi. Bẹ́ẹ̀ni ẹ̀yin kò mọ̀ pé akíkanjú lẹ pàdé, akin ní mi ọmọ ní gógó dẹ, ọ̀wà ní mi ọmọ ní gógó wàhálà, ìbínú ní mi ọmọ ní gógó jẹgbọ̀n, ẹ jẹgbà lẹ́nu. Kí lẹ̀yin fẹ́ sọ ìyá tó gùn?
Ẹnu òrófó ni máa ń pọ̀rọ̀ fọ́ o, ojú wa kó àgógó ẹnu báyìí o, bẹ́ẹ̀ ò sì ti lu mọ́gùn ẹnu.
Ẹlẹ́gbẹ́ mi o.
Ọwọ́ ẹja bẹ́ẹ̀ o, ó ti bẹ̀rẹ̀ fún ohun tó fẹ́, a lè fi fún ọ ní nǹkan tó fẹ́, wọ́n á máa gbéra báyìí kó máa lọ lédè yìí.
Ọ̀rẹ́ mi, kàyéfì mọ̀rọ̀ Àǹkẹ́ mọ̀ jẹ́ fún mi nínú ìlú yìí.
Èmi ò tiẹ̀ rírú eléyìí rí. Kán sọ̀yàn dìpẹ̀kù nígboro òlú ní ìgbọ́rí.
Àfi k'Elédùà máa ṣọ́ wa nínú ìlú yìí o.
Àṣẹ o.
Bàbá, ó ń bọ̀ ń bọ̀, àwọn láńdẹ́ẹ̀dì ṣé wá rí láyé òde òní, a máa mójútó ni. Bàbá, ìwà nù ló wà yìí, ẹyẹ ń pa gbogbo àwọn ọ̀dọ́ lójoojúmọ́. Ẹ sì jókòó, ẹ rí òun ṣe sí. Sẹ́yìn ti gbàgbé pé bí ẹ bá dàgbà títí tẹ́rẹ́ bí àgbà ń rè wípé àwọn ọ̀dọ́ yìí láàsìyìn ni.
Ẹ wo bàbá, ohun tó fi ń yé yín ni pé báwo ọ̀dọ́ ìlú yìí bá ṣe ń kú lẹ́yọ kọ̀ọ̀kan kò dùn mọ́ wa nú. Ẹ̀yin àgbálẹ̀ bọ̀, ẹni àgbà kan kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́, ẹ má jẹ́ kórí yín wọ́ o.
Gbogbo yín pátápátá ni mo kí, ẹ kú làákàyè gbogbo yín pátápátá. Ṣé ẹ rí àwa àgbàlagbà bá a ṣe ń forí korí là ń finúkonú là ń fikùn lukùn. Gbogbo bí a ṣe fẹ́ wá ojútùú sí gbogbo ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀ là ń wá lọ́tún lọ́sì. Àwa náà ò dákẹ́ o. Ẹ rí wípé láìpẹ́ láì jìnnà gbogbo nǹkan tá à ń fẹ́ wípé kó ṣẹlẹ̀ yẹn, gbogbo ẹ̀ pátápátá ló máa ṣẹlẹ̀, tó jẹ́ wípé ìrọ̀rùn àlàáfíà á wá padà sínú ìlú wa yìí.
Ẹ wá kankan ṣe sí bàbá, ó da ọkọ̀ burú, ó dìgbà tí kan nú àwọn àgbààgbà bá fò sánlẹ̀ tó kú, tẹ́yẹ wá jòkú rẹ̀ tí ọ̀rọ̀ ọ̀dọ́ kọ̀ọ̀kan gbẹ̀yìn rẹ̀. Tí bẹ́ẹ̀ wọ ọ̀dọ́ tó fẹ́ gbẹ̀yìn náà la ti ń kú pìpìpì, tẹ́yẹ ń pa wá lójoojúmọ́. Ẹ wá ló ká ṣe sùúrù, ó máa tó dópin.
Ẹ ṣe rí ẹ̀yin ọmọ mi, yóò dáa fún yín, orí yín ó sì kàn. Ṣe é rí láìpẹ́ láì jìnnà gbogbo òyí tá à ń sọ yìí àá tún wá sapá ju bá a ṣe ń sapá tẹ́lẹ̀ lọ. Ẹ sì rí i wípé kò ní pẹ́ mọ́, kò sì ní jìnnà, gbogbo rẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Ṣé ẹ rẹ́yìn ọ̀dọ́, ẹ ní kún kékeré, àwa náà tá a sì ti ń dàgbà díẹ̀díẹ̀, à ní dàgbà òṣì, bẹ́ẹ̀ sì làwa náà ò ní kú. Ó yé yín.
Ẹ wo bí àbálọ báwọn á sì rí pàmò ló sọ.
Ẹ ra ìyá wa.
Ẹ ǹlẹ́ o, ẹ̀yin omidan. Níbo lẹ ti ń bọ̀, níbo lẹ ń lọ?
Ẹ wo ìyá wa, a lọ fi èrònú wa hàn ni o.
Fún ta ni o?
Mo bẹ̀yìn àgbà lẹ́nu rẹ wípé àgbà ló tó rò lọ, ọba ló tó rí eyín fún.
Bẹ́ẹ̀.
Ọ̀dọ̀ bàbá Àkàmọ́ la ti ń bọ̀, a lọ fẹjọ́ sùn wọn ni kẹ́ ẹ bá wa wá nǹkan ṣe sí nǹkan tó ń ṣẹlẹ̀ tẹ́yẹ ń pa gbogbo àwọn ọ̀dọ́ ìlú yìí ni o, kẹ́ ẹ lè tètè bá wa rí nǹkan ṣe sí la ṣe lọ fẹjọ́ sùn wọn o.
Àìjẹ́ bẹ́ẹ̀, àwọn ọ̀dọ́ á bínú á faraya. Àwù, ẹ dákun, ẹ mọ̀ ṣe ẹ dákun, àwọn àgbà náà káwọ́ gbénú. À ń ronú lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí o. Àmọ́ nǹkan kan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé ẹ ti ń jàre bọ̀ báyìí o, ẹ má hùwà tẹ́ ẹ fi wá jẹ̀bi o. Ṣé ẹ ti gbọ́? Èyí pé ìpàdé àwọn àgbààgbà á wá nǹkan ṣe sí i.
Ẹ jẹ́ á lọ.
Elédùà ò ní jẹ́ kẹ́ ẹ kú mọ́ o.
Ọ̀hún yẹyẹ mi, ẹ̀yin lè mi fáńfáń kẹwàá rí o. Ṣé ń gbọ́ lórí lásìkò ní mi ṣẹlẹ̀ lílu tẹ́ ẹ fẹ́fẹ́ tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ gbègbèsè lórí ẹ. Àwọn ọ̀dọ́ ti pinnu wẹ̀ yìí o. Ìpinnu àwọn ọ̀dọ́ sì ni wípé tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ wá nǹkan ṣe sí, àwọn ọ̀dọ́ kẹ́ ẹ bínú, kẹ́ ẹ máa ya ilé sílé, ilé tòsí rẹ̀, kẹ́ ẹ máa dáná sun gbogbo ẹni abábá lílu lé. Èwo ni kíjú gbígbẹ kí máa wà lórí ìdúró tíírítí, kíjú tútù kẹ́ ẹ máa wó lulẹ̀, kí máa wó lulẹ̀ ṣọ́ọ́ṣọ́. Kẹ́yìn náà kọ́ tẹ́ ẹ wá nǹkan ṣe sí, tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ wá nǹkan ṣe sí,
Ajẹ́ kí yẹn gbà kẹ́ ẹ̀ pàgbẹ́mi fáfá kẹ́ ẹ̀ pé gbèje ẹ̀yìn àtòkù máa kú àmọ̀ràn ló máa lọ ẹ̀.
Ọláyàláyà wa ká mọ́lé fújì ọmọ ẹkùn èmi lọ wá ká mọ́lé ń fira mi hàn torọ́ ọmọ mi. Ẹni bá ní kí làá ṣe ò làá ṣe hàn.
Fátúndé, wọ́n ní tí a bá pòkú ní pópó, alààyè ní dáhùn, ó sílẹ̀ wọ̀ lónìí o, lónìí ló ráyé mọ́. Fátúndé, wọ́n ní o lọ olóòlọ, onílé rẹ̀ múra gìrìgìrì, ó wọ ìwùjà kanlẹ̀, èjì póró lè wọ̀ pín. Ibi ẹ bá ní kí gbégbé mọ́ gbé, ibẹ̀ ní gbé o. Ibi ẹ bá ní kí tẹ̀tẹ̀ mọ́ tẹ̀, ibẹ̀ ní tẹ̀. Kẹ́tẹ́kẹ́tẹ́ ò fọmọ ìṣàkí ọ̀dọ́, omi ní poro náà, òjò wàràwàrà báyìí ní poro ọ̀gbẹ̀lẹ̀, aláǹgbá jẹ̀gíjẹ̀gí ní ìṣọ̀kọ̀ agbẹ́wòṣewòṣe títa ni. Ẹ̀yìn látòní lọ, ó yá, ikú ọ̀run làlà. Mo ṣèyí tán, mo sì wá fi wàdùwàdù rẹ̀ dà lórí ikọ̀. Mọ́jẹ ìjìyà láyé mi, kí n rí tàjé ṣe oríta mo dé, ọ̀nà tó gbà ó, ẹ̀yà ayé ẹ gbà ó. Wọ́n ní òṣùpì kan pè kanlẹ̀ lórúkọ tá à ń pò ní. Ẹ̀yin ìyá mi ọ̀sàrìmọ̀fìà, àtòríjàpá àtẹ̀dọ̀jọ̀kan àti fojú tó ẹjọ́ kétùtù mi kó gbà ó, kẹ́bọ̀ mi kó fún mi, kiri tajé ṣe o.
Àwo ẹbọ rẹ ti fín, ètùtù rẹ ti gbà, ó sì ti dálẹ̀ dé ọ̀run.
Ẹ ṣeun.
Ètùtù bàtẹ́kẹ̀rìn. Ẹ ó dà báwọn. Àwo, kí ló wá dé tó gbé pèsè o?
Mo wá láti sáde yín ni, ìpọ́njú yìí ti pọ̀ jù. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ máa bá mi di oyún, máa boyún nínú, kán máa pọ̀ kàkà ikú, kán rú kó dọ̀dẹ̀ mi. Kẹ́ ẹ wò sùnsùnsùn, kẹ́ ẹ yí ọmọdé àtàgbà ní wèrè, kán rú wá sọ̀dẹ̀ mi. Kẹ́ ẹ wò yàn sùnsùnsùn kó jábọ́ lórí ọ̀pẹ, kó máa pọ̀ kàkà ikú, kán rú wá sọ̀dẹ̀ mi. Kí wọ́n á máa fi wọ́n ṣèpìlẹ̀ ajé, kówó máa wọlé mi.
Àwọ̀ bó bá ti jẹ́ ní tó fẹ́ nù, ó di títí fáwọn àpapọ̀ ẹlẹ́yẹ á ṣe fún ọ gẹ́gẹ́ bó ti sọ.
Tá a bá wá jẹ́ ọ ní o, kí ló máa fi san ẹ̀jẹ̀ fún àwọn ẹlẹ́yẹ?
Ẹ̀yin ìyá, nígbàkúgbà lóòrèkóòrè ní mọ̀ ṣèpèsè fún yín, ìtún ṣèpèsè fẹ́ṣù mọ́, ẹ̀yin ní mọ̀ ṣe gbogbo ẹ̀jẹ̀ mi fún tán bá ti ń kówó wá tówó ń wọlé, mọ̀ ṣèpèsè wọn lóòrèkóòrè ni àwọn ẹbọ kàǹkà tí ń kagún láyà ẹ̀yin lẹ́ní.
Àwọ̀ ó sì dá ọ lójú. Ẹ bó bá ti dá ọ lójú gẹ́gẹ́ bó ti mọ̀ pé ìrìn wa pọ̀.
Bẹ́ẹ̀ni.
Àjẹpẹ́ àti múrìn tiẹ̀ àti fikún tiwa náà nù.
Bẹ́ẹ̀ni.
Àwọn àmúṣe rẹ̀ á tún papọ̀ mọ́ tiwa.
Bẹ́ẹ̀ni.
Ó ti di ṣíṣe nù.
O ti wá rán ẹyẹ níṣẹ́ báyìí o. A ó sì fi iṣẹ́ rẹ jẹ́ fún àpapọ̀ ẹlẹ́yẹ.
Bẹ́ẹ̀ ti rí, ẹ ṣeun. Àwọn ìyá yọ yẹ yín, ẹ gbádùn mi nínú ìlú yìí.
Awo, èmi ló dé tó wá pè wá nípe pàjáwìrì ṣọ́ọ̀ṣì o.
Ẹ̀yin ìyá, ìṣe ní pè yín pè pàjáwìrì, ṣé yín gan náà rí pé ìrìn pàjáwìrì lèmi náà bá débi ni? Iṣẹ́ tí mo gbéra yín kọ́lẹ̀ ń jẹ́ o, ẹ ti ń ṣiṣẹ́ jẹ. Ẹ ń ṣiṣẹ́ jẹ. Bẹ́ẹ̀ ṣe ń pa kúkúrú, lẹ̀ ń pa gúngùn, lẹ̀ ń pọmọdé, lẹ̀ ń pa àgbàlagbà. Ṣe dùn tí mo gbéra yín ni pé kéèyàn lóyún sínú kẹ́ẹ̀dì, Rù wá sọ̀dẹ̀ mi, kí ẹ yàyàn ní wèrè kán rù wá sọ̀dẹ̀ mi, kéèyàn gòpẹ́ kó jábọ́ lórí ọ̀pẹ, kó bá kàkà kó pọ̀ kàkà ikú, kí kán rù wá sọ́dọ̀ mi. Kí wá lóde tó jẹ́ pé òkú wá sùn lọ rẹpẹtẹ láàrin ìlú, bọ́mọdé ṣe ń kú làgbà ń kú. Èèwọ̀ eléyìí ti tojú sú mi, ẹ ti ń ṣiṣẹ́ jẹ́.
Àwo, tí n bá gbọ́rọ̀ rẹ yé yékéyéké, òun jẹ́ kó yé wa wípé iṣẹ́ tó rán wa kọ́ là ń jẹun.
Bẹ́ẹ̀ ni, ẹ ti ń ṣiṣẹ́ jẹ́ mo sọ.
Ẹ dákun awo, nígbà tó ní iṣẹ́ tí o rán wa kọ́ là ń jẹ́, tí wọn ìgbẹ́ láboyún wá lè rẹ mọ́ ni?
Wọ́n gbé wa.
Wọn ò gbé aláìsàn wá lè rẹ mọ́ ni? Gbogbo àwọn tí wọ́n ń sọrí ibú nábà yìí, wọ́n gbé wọn wá lè rẹ mọ́. Dákun, kí la wá ṣe tó wá burú?
Àní mi ò fẹ́ mọ́, òkú tí ń sùn jù ó ti pọ̀ jù.
Tí wọ́n bá sọ pé àwa là ń pa wọ́n ni, àwa kọ́ là ń pa wọ́n. Ó kàn jẹ́ pé àwọn aráàlú yìí wọ́n fúyẹ́, wọ́n fúyẹ́, wọ́n fúyẹ́ ni. Bàbá ní aláwọ̀n dì, wọ́n kú. Bàbá ní agbóòórùn ẹ̀jẹ̀ wọn bá wọ́n sì kú. Àwa kọ́ là ń pa wọ́n. Bẹ́ẹ̀ ni bó ṣe rí nù.
Ẹ wàá dáwọ́ ẹ̀jẹ̀ mú dúró, ó ti tó, èyí tẹ́ mú ti tó, ó tó gẹ́.
Awo, àbí kí ló ti ń pè ọ́? Tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ kó o gbọ́ mi o. Kókókó báyìí láàárọ̀ faditì, ìwọ ló rán wa níṣẹ́, a sì gbọ́dọ̀ jẹ́ bó ti tọ́ àti bó ti yẹ.
Ẹ juwọ́ mbẹ́ ni o, mo ní wọn ò fẹ́ mọ́.
Mo ṣe bóyá owó lẹ́rọ̀ ni, ìmọ̀ pé kíkan kíkan ló wà ní, ó ní ká túwọ́, àwa ká túwọ́, àní túwọ́.
Kì í ṣe pé mo bá gidi wà, ohun mi ò lè, ṣùgbọ́n ẹ túwọ́, ẹ jáwọ́ ń bẹ̀.
Dákẹ́ ẹnu rẹ, àní túwọ́ láláyé, àní túwọ́, sọ̀mọ̀ ìpẹ́ ìwà àlàfà ìfúnilẹ́dìyẹ sí ni. Fi gbọ́dídìí ẹni.
Ẹ kóra yí dànù jàre, ẹ má fún ni ládìyẹ sí mọ́, débi tẹ́ ẹ tún wá gbòdìdì ẹni, orí burú. Àfìgbà tí dáhùn wá gé mi lọ́wọ́ pò.
Àwo tí mo mọ̀ ni mo ṣe o, àwo tí mo mọ̀ ni mo ṣe.
Fátúndé o, wọ́n ní ọmọ ṣe olóòṣe, igun tó ṣe ó pa lórí ni o, àkàlàmọ̀gbò tó ṣe ó yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Ó yá, ẹ jẹ́ ká yé ó rìnrìn àjò.
Àwo tí mo mọ̀ ni mo ṣe, èmi ò sáwó ọgbẹ́. Ewu òrìṣà, mo dé igbó jẹ, ẹ̀dùn jíjẹ, mo bá ìyá arúgbó jọ̀kújọ̀, ó pe ewé ìsùnkọ́ lọ́wọ́, ó pa ti kókò sọ́wọ́ sùn, ìyá lòun wà nà mí, mo dé wọ̀ òrìṣà, ẹ gbọ́dọ̀ nà mí, bẹ́ẹ̀ bá nà babaláwo tó gbé wáyé ọjọ́ lójú pẹ̀, ó burúkú a máa já ló burúkú, ó burúkú a máa já ló burúkú, ó yà ó dídí ó dídí àgbà, òdìlé òdì, òdìlé ẹgbẹ́ mo márùn bọ̀, ẹ̀yin ẹlẹ́ ò ní gbọ́ nílẹ̀ yìí, èmi náà ò ní dúró, àìdúró ni jó bẹ́ẹ̀ láìbẹ̀rẹ̀ ní rìn nílẹ̀ yìí, ìbọn ló kù tó bá kù síbi kan, ó kù sẹ́gbẹ̀ẹ́ káríwọ̀ lóde ọ̀run, ẹ ní wá mọ́. Bàbá mi, má wà padà lẹ́yìn mi, òwò àràwí ẹni ìwáyé ọ̀daràn, bàbá mi tó là tó tà tó fọ́ máa tàtà sógun ọ̀tàtà pàpà rẹ̀ tutù lẹ́yìn ògbéná ní yan bí lọ́nà ọmọ látàgé alẹ́ ikú pogun gbọ̀ngbọ̀n ló kán lẹ́gùn ogun ọmọ ọba tiẹ̀ yọ. Bàbá mi, mo padà lẹ́yìn mi, má jẹ́ kó ogun ìlú yìí ó borí mi o, má jẹ́ káwọn ọ̀tá ìlú yìí kán lágbára lórí mi. Ẹlẹ́ẹ̀ní gbọ́, èmi náà ò ní gbà.
Bí ọ̀rọ̀ tí mò ń bá ọ sọ, mo fẹ́ kó o fi sọ́wọ́ àlàáfíà rẹ, kó o má fi jẹun, kó má bàa sọnù. Ẹsẹ̀ mi ní ọ̀tọ̀. Àwọn àgbà bọ̀, wọ́n lọ́mọ òní bá pèlé ìyá rẹ̀ kó sasọ́rú. Bí mo ṣe ń tọ́ ni ọ̀tọ̀. Nígbà tó Lódùmarè bá lọ yá, bọ́ bá mú ẹrú rẹ̀ sọ́dọ̀, àtìgbà tí mo sì ń bẹ láyé. N ò fẹ́ kó o mú kan mọ́kan o. Gbogbo ẹni tó bá mú kan mọ́kan nídìí iṣẹ́ Ifá, aṣọ ọrú wọn a máa pọ́n ni. N ò sì fẹ́ kó o bá wọn sáwọ́ àparò. Àwo lèkélèké tí mo bá wọn ṣe mo fẹ́ kó o ṣe. Ẹ̀yin, gbogbo ẹni bá bá ṣòro dọ́dọ̀ rẹ̀, ẹni tí Ifá bá ní ó béèrè ni ó béèrè. Má fi kún kó o sì má dín kúrò ńbẹ̀. Ọ̀rúnmìlà ò fẹ́rọ̀ o, ọ̀pẹ̀lẹ̀ ò sì ṣèké. Onítọ̀nà rẹ̀ ní ń ṣèké. Mo fẹ́ kó o fi sọ́wọ́ àlàáfíà rẹ̀, kó o má fi jẹun. O gbọ́dọ̀ mú kan mọ́kan nídìí iṣẹ́ Ifá yìí o. Èèwọ̀ ni o. Àwọn alálẹ̀ ò ní bínú sí ọ. Ìwọ náà ṣàṣeyẹ o. Ifá ó gbè ọ́ o.
Ọ̀rúnmìlà ó ṣalátìlẹ́yìn fún ọ.
Àṣẹ, àṣẹ, àṣẹ,
Ọ̀ ní sílẹ̀ tẹ́ o, ọ̀ ní tójú lẹ̀ mọ́lẹ̀.
àṣẹ. Ẹ ṣeun, mo gbọ́ yín yé, n ò sì ní kọ́rọ̀ fásọnù. Ẹ lọ́mọ ò ní bá pèlé ìyá rẹ̀ kó ṣaṣọdá. Gbogbo ohun tẹ́ ẹ fọ̀ fún mi pátápátá lèmi náà ó mú ṣe láṣà, n ó sì mú ṣe gẹ́gẹ́ bí ìṣe mi, gẹ́gẹ́ bí ifá tẹ́ ẹ kọ́ mi. Ẹlẹ́ni àkí a ò kí, ẹni a ò yìn a ò yìn. Wọ́n rín rín wọ́n gan bíi pále, dífá fún Ọ̀rúnmìlà. Bàbá ń sáwó lọ sóde ọ̀run, àìkú ò sí lọ́run, èèwọ̀ la ò mọ̀. Gbogbo èèwọ̀ tí ń bẹ nídìí ifá pátápátá lẹ ti fi wọ̀n mí bàbá mi. Níwọ̀n ìgbà tí mo sì mọ èèwọ̀ gbogbo tí ń bẹ nínú ọ̀rọ̀ ifá, n ò ní fìkan mọ́kan, mo dá yín lójú. Ẹ sì pẹ́ fún mi, ẹ ní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ ṣeun bàbá mi.
Ọ̀kàrè ọ̀dà.
Ẹ̀yin mo dé tán. Bàbá mi.
Ọ̀ ń ronú, mo mọ ohun tó ń ṣe ọ́. Wàhálà àwọn ẹlẹ́yẹ àbí? Yóò ṣe rí nù. Ọmọ tó bá máa gùn ẹsẹ̀ àtínrín, ojú ẹni máa là rí yọnu. Ṣùgbọ́n ó dá mi lójú pé ọ borí àwọn ẹlẹ́yẹ. Òkè àgbà nìwọ náà ń gùn. Wo ilẹ̀, odù wo ni mo tẹ̀ yìí?
Ó du ọ̀sáré bàbá mi.
Ọ̀yá máa kì í.
Ọ̀tún ẹyẹ kan bó, òsì ẹyẹ kan bó, òòṣà ló ní kẹ́yẹkẹ́yẹ má jó òun akẹsẹ̀. Adáfúntàlà bí ọmọ òòṣà, ìsẹ́pẹ́ ẹ̀gún, ìtì ẹ̀gún. Ló ní kẹ́yẹkẹ́yẹ má jó òun akẹsẹ̀. Adáfúntàlà bí òòṣà, ìtẹ́pẹ́ ẹ̀gún, ìtì ẹ̀gún, ẹ̀rùn ló yà, lomi dọ̀wọ́n. Ó gbàgbé, ó lọ rí bomi lọ́dọ̀ àwọn ẹlẹ́yẹ. Ó fẹ́ gbàgbé ńlẹ̀ làdá òòṣà gbàgbé lágbé tají ló bá mú gbé ta. Ó láwọn ẹlẹ́yẹ ń lé mi bọ̀ rẹ́rẹ́rẹ́, àwọn ẹlẹ́yẹ ń lé mi bọ̀ rẹ́rẹ́rẹ́. Ọpẹ́lọpẹ́ Ọ̀rúnmìlà tó gba Tàlàbí ọmọ òòṣà lọ́wọ́ àwọn ẹlẹ́yẹ. Ọ̀sá, ọ̀sá méjì, ọ̀sá ẹlẹ́yẹ. Bàbá mi, Ifátúnbí Àkàndé, ọmọ olóúnjẹ kò jàsán, abisùkúsùkú ẹja lórí oúnjẹ, kò tàwìn kò ràwìn, kàràbà níyàn tí ń sinwó ńlẹ̀ àná. Ó mọ̀ ṣeun bàbá mi, pé o ò fìlú ilẹ̀ nígbà kọ̀ọ̀kan, o ò sì padà lẹ́yìn mi. Ìlú yìí ẹ mà kú oríire o, ẹ kú àtúnṣílẹ̀ lọ́wọ́ àwọn ẹlẹ́yẹ. Ẹlẹ́yẹ ìlú yìí ẹ mọ̀ gbà o.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ báwo ní nípàdé gbogbo àwọn ẹlẹ́yẹ àgbáyé. Àsìtọ́ ní nǹkan méjì lọ nítorí ọmọ àdàdà tó pẹ̀lẹ́ Fátúndé. Ó gbà bàbá rẹ̀ bẹ láyé kò gùn á gàràgàrà. Ọ̀rọ̀ rẹ̀ làmúrẹ̀ pàdé. Àwa gbọ́dọ̀ di ọpẹ́. Bí tó bá ti balẹ̀ kò tó gbọ́dọ̀ padà sẹ́nu mọ́. Oyè ẹ̀jẹ̀ yẹ wọ́n bá lè tẹ́ o.
Ìtẹ́gàǹgà.
Ní mo gbé o, Òṣogbo tí mo mọ̀ ní. Wọ́n sì fi ijó fi lóyìn.
Ọ̀ lè jáwọ́ bọ́. Kó o tó jẹ́ ìyàwó àbọ̀lẹ̀ òní lọ́ọ́ fọwọ́ rẹ mẹ́wàá wá. Ọ ìwàlẹ̀ pàmọ́yà ẹ̀mí mo sọ bẹ́ẹ̀.
Irọ́ lẹ pa. Tẹ́lẹ̀ mi ó wà lẹ̀ pamọ́ yá òjò ẹ̀sìn yín tó sún ìní ni ó sì rọ̀.
Bàbá
Orí rẹ̀ náà ni ó rọ̀ lé.
ibi tí bàbá rẹ lọ òní nìwọ ló ń lọ.
Ẹgbẹ́ nu yín dákẹ́.
Ta ni?
Ọ̀tún ẹyẹ kan bọ́, òsì ẹyẹ kan bọ́, òòṣà ló ní kẹ́yẹkẹ́yẹ má jọ òun akẹsẹ̀. Adẹ́fúntàlà bí òòṣà, ìsẹ́pẹ́ ẹ̀gún, ìtì ẹ̀gún, ẹ̀rùn ló yà, lomi dọ̀wọ́n, Tàlàbí ọmọ òòṣà gbẹ́dọ̀, ẹlẹ́yẹgbẹ́, Tàlàbí tó jọ́ ọmọ òòṣà ó gbàgbé lọ síbi odò àwọn ẹlẹ́yẹ tí wọ́n fagbé sọ. Ó láwọn ẹlẹ́yẹ lé mímọ̀ rẹ́rẹ́rẹ́.
Ọba ìdílé bàbá yìí. Ta ló ń bá pò òní lọ wàlẹ̀ pàmọ́yà. Ẹ bá lọ. Ọjọ́ àjọ ẹ̀dẹ̀dẹ̀ lọ́wọ́ kọjá ọ̀pọ̀jọ́ àìlèlè lọ́wọ́ kọjá àgbẹ̀sọ̀dà àjẹgìdì wọ̀nyí lọ́wọ́ yá ọ̀rùn rẹ̀ ìwọ ló bá ọjọ́ ìyàwó lọ.
Ọ̀tún ẹyẹ kan bọ́, òsì ẹyẹ kan bọ́, òòṣà lóní kẹ́yẹkẹ́yẹ má jọ òun akẹsẹ̀. Adẹ́fúntàlà bí ọmọ òòṣà, ìsẹ́pẹ́ ẹ̀gún, ìtì ẹ̀gún, ẹ̀rùn ló yà, lomi dọ̀wọ́n.
Ọjọ́ ẹ̀fọ́ ẹlẹ́yẹ wọ́.
Bẹ́ẹ̀ bá báyé wá, ẹ máa gbọ́ nǹkan rẹ̀ ṣe.
Ẹ̀wọ̀
Ẹ tún ní pé ní gbogbo ìgbà gbá tẹ́ bá padà wáyé, bẹ́ẹ̀ mi pẹ̀lú yín bá pààlà, ẹ ní rí mú, ẹ lọ ni, ẹ lọ ni.
Ibi ojúmọ́ ilé ti wáyé ayé.
Ibi ó bá wù kó bá,
Ẹ̀yin ìyá mi ò ṣe bàbá.
Èmi ni bí ó kú lẹ́yìn.
Ẹgbẹ́ mi rìnrìn àjò.
Lọ́wọ́ lọ́ yóò lọ rè kú wọ́n bá délé ni pé yóò gbà yé yìí rọ ni. Akílódé wọ́n ṣe nǹkan rẹ̀ lẹ́yìn ni ibi kú lẹ́yìn náà ẹlẹ́yìn ọ̀tá ẹlẹ́kì òdì àtúgbọ́dọ̀ níbi mọ́nú lẹ́yìn. Ẹ̀yin wo bẹ́ẹ̀ ṣe sẹ̀sìn gbangba ìlọ́dà ẹ̀yin aráàlú.